Yá ẹbí, ará, ẹ gbéra, ẹ tẹ̀lé mi ká lọ, ká jọ lọ ṣe birthday party Mobímpé aya Adédìméjì. A mà ti wà lórí Third Mainland Bridge o. Ah, bá a ṣe ń lọ lélẹ̀ Ìkòyí la wà, èmi àtàwọn ọ̀rẹ́ mi, inú wa ń dùn, ayọ̀ wa ń kún. Hey, a mà ti dé event o. Ẹ gbọ́ bí mo ṣe wọlé, ẹ wo inú wọn ń dùn pé wọ́n rí mi. Pẹ́ aya Adédìméjì mọ̀ dé, ẹgbẹ́ akéwì tán ₦500 pé bó ṣe ń ké lálàlá.
Pé aya Adédìméjì, aya Adédìméjì, Adébímpé àmìsọ́mà àbúrọ̀dù, wọ́n ní kí ọ kò ṣàmọ́dún o, nínú owó, nínú ọlá, tàìtètè ní kú ní ṣe bálẹ̀ ọ̀rọ̀ o, kò ṣàmọ́dún o.
Bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ, inú Mobímpé ń dùn, ayọ̀ rẹ̀ sì ń kún. She was happy to see us.
Ojoojúmọ́ ojoojúmọ́ la ó mọ rí ẹ wò bí ìran. Tó bá tún wá di níwòyí àmọ́dún síbi léèrè èdè mi, àwọn léèrè èdè mi, ìgbà léèrè èdè mi. Orí dákun, èmi mọ bó ṣe ń forí kí ilé àwọn bàbá rẹ torí fi ń wú o.
Ẹ mọ́ gbọ́ o, akéwì tá ₦500 pé sì ń ké lálàlá. Aya Adédìméjì bá ní orin birthday chant tí mo ṣe fáwọn kí n play ẹ̀, àwọn fẹ́ bá mi jó. She really loved that song. Ẹ máa bá mi ká lọ o, ẹ bá mi ká lọ, ẹ wá lọ wo bí màmá ṣe ń ná mi lówó.
Àmọ̀dún ọdún ayọ̀, ọdún dùnú, ọdún rẹ ló mọ bá wọn ṣe. Adébímpé o, aya Látìfù o, dákun jẹ́ ń sáré bọ́ délé àwọn bàbá wọn gbègbè. Ẹ̀yin lọ́mọ olóró, ọmọ ẹlẹ́gẹ̀ẹ́, ọmọ agbẹ̀rún ẹgbòdì. Mo ní níṣe lé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọ́mọ wọn lẹ́kìtì kété, Èkìtì kété, olókè méjì takọ̀ tako.
Thank you, Mama. We love you.
Lówó ọmọ asòkúta dọ́là mẹ́bí níṣe láwọn bàbá rẹ̀ fa. Èkìtì ò jẹ́ fẹ́ràn ọkà bí iyán láíláí. Bí wọ́n bá mọ bí òjè kúrọ́, wọn ní ẹ lọ rèé fẹ́kìtì jẹ. Ṣé bẹ́yìn lọmọ lọ́yẹ̀?
Hey, gẹ́gẹ́.
Orí ẹ̀yà Abísọ́yẹ̀ lọ́yẹ̀ pa. Ìdí ní èje, ẹyọ mi ẹ̀fà. Mọ́kù mi 16, mẹ́bí nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan ni. Adébímpé o, aya Adédìméjì o. Dákun jẹ́ ń sáré bọ́ délé àwọn ọkọ rẹ̀. Ẹ̀gbá ní ilé o.
Wọ́n ń dùn, ayọ̀ wọn sì ń kún, inú àwọn akẹgbẹ́ mi náà dùn, náà bá ń dìde, náà bá ń ná mi lówó láàrin ọ̀pọ̀ èrò. Ah, Olúwa, ò ṣé o.
Ee, àwọn ọmọ Ẹ̀gbá ló ti ń yọ owó jáde. Èmi kan máa yọ owó. Transfer mo fẹ́ ṣe.
Orí òjò sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Thank you.
Ó ti sọdún re, ó ti sọdún re, mo bí pé aya Adédìméjì ó ti sọdún re.
Gẹ́gẹ́ ẹ ìmọ̀ ẹ àmà bá àmà.
Màmá bá wa sọ̀rọ̀ sí tí náà bá gé kéèkì, náà bá ń lọlé o. Mama, bye bye.
Ti sọdún re, ó ti sọdún re, ó ti sọdún re, ó ti sọdún re. Mọ bí n pé aya Adédìméjì ti sọdún re.